Sikidiribi shikarabo shakarabara sikidiribi korosakaraba sikidiribi robosokotora sikindaraba sikidiribi korosokoro shikara sikaraba sikidiribi robobo shikara sikaraba sikidiribi kotoro sokodobo shakarara ikorosokoros kara sikiri skara skara brosokoros kara sikira kara sikira mandere brosokoros sikira kara sikara brosokoros kara kari kari busuraba mandere kara sikara skoros kara raba shikaros koros kara kiri karandiri karo shikaraba diribishko tandara sikete kuroshoko braka kita kurosakasha brosoko braka ke kata brosoko ta bra brakete brosokoto shaka kadare sikete brosokoto shaka brasikete makarasikete bishokoto di kata ta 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 brosoko ra ikete riba sikete kutu shoko akare sikete rubushiko brasika resekete bro bro kra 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 kasikete matekete ribikishikete brosokoto dosokoto daseka dakete kete nakataka rasikete rububusheka braka broko kraka ka kete kete mako raba akebekeseke arakototo dede krasaka ekekeke baba koto noko rasekete a a a a ebekete e ikuto okorakraseke arasekete brokoto raka kekate karoshuko talakiantere kere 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 kuru kuru shuko kara kere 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 ka rubo ko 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 ke ka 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 ma ko ke ka sa ka ka kete ko ko roko ka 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 ke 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 te ke te kato taka ka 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 kuribe ke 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 ko koto shaka sikindara dibi koro soko baba ka ekete rakitiki ribu shoko na ka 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 de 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 bi shoto to to ka ta ke te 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 bikinda dudubu shike te te ka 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 ke te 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 da da ma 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 shike te da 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 brakata ba ke te te ka ike da ke da kundu kundalara kika isheka ma ya ma tu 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 dan dan da dan de kete di ba ba ko shoko to ke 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 ma ra ba ke ka ta ka to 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 bra se ka ti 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 iku ma kan dan de de ka dun du shike ta kan dan di kita kundu shika mi na kan dan te ke no na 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 ma ya na dan ton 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 ba kan den de di kutu maka kan dan dan den de don don dan dan di di biken di du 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 da da para kruso ka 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 ti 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 ba ba tu tun dun de te ka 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 ta sha di ba ko bra ke te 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 ta si bu sha ba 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 ko ta ke se ke te riba sakata de kata kutunta kata kete brakoto ta kara kato bra te kete kata tata tukunta shaka bra ka pa ka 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 sha braketa ma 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 bre ba ba de be koto brasa kete te ribu bu bu shakata de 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 ti buto bra kete te rasa ribu bubu shaba kete tata ta kalete kate shikete ka nasi kete ka alebeke ibakoto shokoto bakata sha ibundu kandanda ke badosha debandi ihihoto shika rika sikete mama sho rasika rebikoto rasikete ananda tonda lendi kundolo sikia basi ukulo shikara isiya di bishikara di kudo sukuro sere ikatara sikiti bishikara hika ma yandu do shikiti kara do re kira da bisikiti do shi iba sikiti koro sukunda rama handa di kia tarara do bisikiti do bu shikara rasikiti bi brasuku rasikiti shikora sikiti manda risikiti andaro shikara rasiti broshikoro sikiti rara brikoro siti siti masikata te tatanda ne masika ne musukudo na masika de kede de bikodo do shukudo do sikara la de bikede de sudo do shikara bakana sidi ashata di di bishi sukundo ro sikara la sikete de bikara na maro do sikere do shikara basikede de suro shara sara de rasika ne de mushika na de sikine ra re kara do sukuro shikara ya de bikodo si do la la ba de kele ya do do la sikara do do ba de kele kele do sikara do shikara bushikara de sikara de kara sidi.
Asatara ri bara ro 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 shika de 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 de. Ma ri ro so. Sibosha kati kati tata. Mati pati kando shike. Usu nase akaya nesete. Dandi bo yara sikande. Dabo sikata sikiti tishi. Odo ara iba ba durun dandan basi. Donara basi ke robo shibande sikiti. Mashukundara sikiti daraba. Broshikadara sikindi dibi. To shaka sitin. Rasikinda roshiki. Iba sikada raba sikadoro shikana sikindiri sikata. Brosha. Basi. Riba kuta. Ikinaka. Shakuso. Shalom.